Mà ṣe o, ó kù díẹ̀ káwọn olólùfẹ́ méjì yìí ṣègbéyàwó lèéfín jẹnẹrétọ̀ pa wọ́n. Inú ọ̀fọ̀ ńlá gbáà ní gbogbo àwọn olùgbé àgbègbè Ugborikoko níjọba ìbílẹ̀ Uvwie nípínlẹ̀ Delta wà báyìí. Bẹ́ẹ̀ kò sóhun méjì tó fà á tí ọkàn wọn fi gbọgbẹ́ gidi ju bí àwọn olólùfẹ́ méjì kan tí wọ́n fẹ́ẹ́ ṣègbéyàwó láìpẹ́ yìí ṣe kú sínú yàrá tí wọ́n sùn sí lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ kẹwàá oṣù kejìlá ọdún 2023 yìí. Aláròye gbọ́ pé àwọn olólùfẹ́ méjì ọ̀hún tá a kò mọ orúkọ wọn lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́ ni wọ́n lọ sí ilé ìgbafẹ́ kan tí wọ́n ń pè ní club ní alẹ́ ọjọ́ Sannde ọ̀sẹ̀ yìí láti lọ́ọ́ jẹ̀gbádùn. Bí wọ́n ṣe ń darí bọ̀ wá sílé ní ọkọ ìyàwó bá lọ́ọ́ sùn sílé ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, ṣùgbọ́n nítorí pé ooru mú gidi tí kò sì síná NEPA ni wọ́n bá tan jẹnẹrétọ̀ kan tí wọ́n ń lò. Èéfín jẹnẹrétọ̀ ọ̀hún làwọn méjèèjì fà símú tó sì ṣekú pa wọ́n. Ọjọ́ kejì làwọn ará àdúgbò kọ̀ọ̀kan tó mọ̀ pé wọ́n ti kú sínú ilé náà nítorí pé wọn kò rí i kí wọ́n jáde síta gẹ́gẹ́ bí ìṣe wọn nígbà gbogbo, pàápàá jùlọ nígbà tí wọ́n mọ̀ pé ó yẹ kíyàwó ọ̀hún lọ sẹ́nu iṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀. Àwọn ará àdúgbò náà lọ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá àgbègbè náà létí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta DSP Bright Edafe tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn ṣàlàyé pé òun ti gbọ́ síṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí, tó sì sọ pé àwọn ọlọ́pàá ti gbé òkú àwọn olólùfẹ́ ọ̀hún lọ sí mọ́ṣúárì kan tó wà lágbègbè náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.